Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó like ẹ, lọ fún wọn.
Àìmọ̀ ibi tó like ẹ, tó yapa.
Lọ fún wọn. Èmi ò like ẹ, èmi ò like ẹ. Tó bá ṣe ó díẹ̀ ni, kì í ṣe gbẹ torí ká ní pé mi ò sùn, ó ṣe fún mi.
Díẹ̀ ọ̀nà ọ̀la ọ̀rọ̀ ní díẹ̀, kí ló jẹ́ díẹ̀?
Ká ní mi ò sùn, ó ṣe fún mi, adé mi.
Ẹjọ́ ẹ̀kọ́ máa wọ̀.
I won't mind.
Ó ṣe ẹjọ́ ẹ̀ máa wọ̀ rí.
Ká ní mi ò sùn, ó ṣe fún mi. You know pé èmi náà máa ń retaliate because I love cuddling, caring and romantic.
Máa wọ̀ rí sẹ́.
You know I love it.
Love ẹ̀.
But tí bá ń sùn, tí bá ti ń sùn, I don't want anybody to disturb my sleep. Mi ò fẹ́ kéèyàn disturb sleep mi because òun yẹn náà máa fi ń sùn. Ọ̀sán mi lè sùn tó rà àwọn ọmọ ẹ̀ náà ni. So àwọn èèyàn ní kí apologize. Ìwọ ni kọ́kọ́ apologize sí mi for waking me up, for waking me up because of your own selfish interest.
Ṣé àwọn tó ní sense, tó ní brain, tó gbọ́n, tó mọ ọ̀rọ̀ ilé ayé, àwọn ló ń bẹ̀ sọ̀rọ̀ yẹn. Tó bá lẹ́nu gbọ́ sí wọn lẹ́nu, má gbọ́ sí wọn lẹ́nu. Àwọn tó mọ nǹkan tí ilé ayé jẹ́, àwọn ló ń bẹ̀ sọ̀rọ̀ yẹn.
Lọ́ bá mi
Tó mọ bí ilé ayé ṣe rí, àwọn ló ń bẹ̀ sọ̀rọ̀ pé kò apologize.
Mi ní apologize tó o bá ti kọ́kọ́ bẹ́ẹ̀ mi. Mo ń bọ̀. Adé, tó o bá ti bẹ̀ mí, wọ́n ní kọ́kọ́ no mi máa like tí o bá jẹ̀bi, you should take the
Sórí àwọn tó like ẹ, tó fẹ́ kí ni ẹ dàrú, àwọn ló ń bẹ̀ sọ̀rọ̀.
Ilé wo ló ń dàrú?
Ó yẹ kó wá gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Ilé wo ló ń dàrú?
Àwọn tó like ẹ ló ń bẹ̀ sọ̀rọ̀.
Ṣé wọ́n lè fìyàwó ẹ̀ lẹ́nu? Dey play.
Ẹ kí ló tó yẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
My husband is not a regular man o. Kò lè fìyàwó ẹ̀ lẹ́ẹ̀ láéláé bó ṣe wà yẹn. Ọkọ mi tẹ́ ń rí igbó ó yà apologize, kémi náà apologize ẹ̀.
Gbọ́rọ̀ sí àwọn friends ẹ lẹ́nu.
Àwọn friends mi kọ́ ló máa sọ kọ́ tí máa ṣe. They don't tell me what to do.
Ọmọ bó ṣe ń lọ.
No, they don't tell me what to do.
Ẹ má worry.
Èmi ni mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Adé, apologize for waking me up when I say stop, stop, stop.
Mi ò wake ẹ up o, fún ẹ ló jí.
Then I won't apologize to you.
Fún ẹ ló dìde.
Èmi kọ́ mo dìde, ọkọ mi. Ìwọ ló jí mi, ìwọ ló jí mi.
Èmi kọ́ mo jí ẹ.
You wake me up.
Fún ẹ ló lọ sí restroom o.
Búra sí àtàgọ́ mẹ́rin ló ti ń ṣe bí olóńgbò ló ti ń ká mọ́ mi.
Ẹ ìgbà tí mo ń kiss ẹ.
Aago mẹ́rin yá, búra sí. How many hours tó fi ń ṣe gbogbo ẹ̀ tó sọ pé Adé stop? Ṣé mo ní stop?
Ìgbà tí mo ń ṣe bẹ́ẹ̀.
Ṣé mo ní stop àbí mi sọ pé stop?
Sẹ́tà ni gbogbo ló wá yasọ sí kùú sẹ́nu mi. Ẹnu mi ló yasọ sí.
Adé, ṣé mo ní stop àbí mi sọ pé stop?
Ṣé ẹnu mi gbogbo ló yẹ kó yasọ sí?
Mo ní stop, amúfò mi kékeré. Mo sọ pé stop àbí mi sọ pé stop, Adé?
Ìyá tó mọ̀ ọ́.
Ó mọ̀ pé mo jẹ wà anytime. Ọlọ́run yọ ẹ̀gọ́ lálẹ́ àná kí tó sun iṣó fẹ́ wá bò mo mú mọ́ra. Iṣó yẹn ló wá lọ lúgọ sí fùrọ̀ mi tó fi wá fọ́ ọkọ̀ mi tí mo fi wá so síta.
Ìwọ náà wo dẹ̀ tún sọ bóyá máa wò é pé obìnrin òun lè.
Kọ́ máa wò mí pé robì ta ni ò kí ń so?
Mo sọ jáde ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu.
Kí ló ṣe sì mi lè so pa ẹ́?
Máa wò ẹ́ báyìí pé
Ta ni ò kí ya so? Nigerian president gan ń so.
Ṣé kó máa sọ orúkọ bẹ́ẹ̀ jáde lórúgbó ẹ̀wọ̀n èèyàn?
Nigerian president gan ń so.
Ọ̀gá o.
Kí ló tí mi lè so?
Ah, orí láti máa sọ gbogbo bẹ́ẹ̀ lójú gbogbo wọn èèyàn.
Why? Bí mo ṣe wà ẹgbẹ́ iṣó mi tún fẹ́ wá, mo jẹ wà ní ìdáhùn mi wà ní so.
Ìṣó fẹ́ wá.
Àì mo yọ.
Ìṣó fẹ́ wá.
Iṣó mi fẹ́ wá o.
Wàá yà sóyè.
Of course, màá so tí ó ti Of course, tí èèyàn bá love èèyàn, èèyàn máa ń love èèyàn mọ́ gbogbo àléébù ẹ̀ ni.
Tí mo wà ń bì. Àwọn alọ́fẹ̀ ẹni alọ́fẹ̀ pẹ̀lú sópọ̀ máa yọ sílẹ̀, ẹni ẹ ti jọ jẹ nìyẹn.
Ẹ má love me, má love me. Ìwọ nìkan ló máa ń love tó ń love iṣó èèyàn mọ́ èèyàn.
Ẹ ìwọ mọ̀ pé mi like nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó mọ̀ pé nǹkan tíyẹn bá wà, tíyẹn bá like, obìnrin yẹn mọ̀ pé ah, ọkọ òun o kò like nǹkan báyìí báyìí o, obìnrin yẹn á dẹ̀ máa avoid ẹ̀. But ìwọ sìn o ò ní ṣe bẹ́ẹ̀.
Who cares?
Ìwọ ló mọ̀ who cares. Ṣe gbọ́n sìn òun náà wò kan tó sọ yìí.
Who cares? Pé kí n má sùn.
Wọ́n máa reply ẹ̀ níbi tó sọ
Gbé mi lọ court, gbé mi lọ court.
Ó sọ pé who cares, wọ́n máa ti.
Ẹ̀hẹ́, Ọlákúnlé
Wọ́n á fún
Ezekiel ṣótán ṣòtìrísì. Àwọn ọkùnrin wọ́n ti dá ẹlẹ́bi. Wọ́n ní, "Ọ̀gá, you shouldn't have disturbed her when she was sleeping, but madam, you must apologize to him." Ah ah, nǹkan wọ́ọ̀rì Ọlákúnlé yìí ni.
Tó ti gbọ́n sìn torí pé Ọlákúnlé is a nice person. I love you, my brother. Ṣòtí pé èèyàn tó dáa. Ṣòtí pé Ṣe pé ọkùnrin gidi ni wáyé tó fi wá fẹ́ ṣẹ̀jẹ̀ ọ̀rọ̀ ẹ.
Àbótirẹ̀ Ọlákúnlé yìí ni.
Ọlákúnlé is a nice person.
Ìyá Máyégún ti dé. God bless Ìyá Máyégún.
Ṣòtí bẹ́ẹ̀ ẹ̀ sìn.
Ọládélé ESV no, Ọlákúnlé ní kò yẹ kó disturb mi.
For what reason tó fi yasọ sí ọkọ ẹ lẹ́nu? Ah, tí ọkùnrin love obìnrin ló love ẹ ni. Àìwé obìnrin tó wọ́ ọkùnrin tó wọ́ ọkùnrin tó máa love ẹ tí ó ti rèrè.
Lọ bá àwọn èèyàn.
Ìwọ rí kan sí wọ́n gbé wọ́n mú iṣó pùú ní ẹnu mi gangan gangan Tó wá pé kò tiẹ̀ sẹ́nu mi sọ̀rọ̀, ẹnu mi kan tí mo fọwọ́ pa ẹ́ẹ̀dì tí mo gbẹnu sí di ẹ̀ ìgbẹ́ ẹni wá ṣe pùú sí mi lẹ́nu, for what reason?
Èmi ò fẹ́, èmi ò fẹ́. Èmi ò tiẹ̀ fẹ́ iṣu ẹ̀, mi ò ẹ̀ sọ́ọ̀rì, mi ò fẹ́ love ẹ̀. Love ẹ̀ ó ń ṣòkì lọ́wọ́ ẹni tó máa love lọ lọ vẹ́ngàngà love ẹ̀. Ìyá Máyégún Adúkẹ́ Ọlá, ẹ̀ káàárọ̀.
Ẹ tó bá love mi kó sọ̀rọ̀, kí n fún nọ́mbà mi ká máa sọ̀rọ̀.
Ìyẹn nọ́mbà kò sóbìnrin tó máa love ẹ̀ tán ní sá, torí wàhálà ẹ̀ ti pọ̀jù, wọn ò ní lè sùn, wọn ò ní lè wo, wọn máa wá love òṣì kiri. Tó bá tún sọ̀rọ̀, máa tún só pa ẹ́ adé, máa só pa ẹ́, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n yẹn wọ́n dẹ̀ mọ̀ pé èèyàn burúkú ni ẹ.
Of course, I don't care.
Wọ́n mọ̀ pé òun ṣe èèyàn gidi.
Ìyá Máyégún.
Wọ́n sọ pé ìwọ ilé òṣèlú fẹ́ yẹn.
Àdùkẹ́ Ọláyọ́màdọ́kùnrin yẹn lóhùn Ọlákúnlé Èzíkẹ́ yẹn.
Ìwọ náà wò ó sí, wọ́n á ṣe nǹkan bẹ́ẹ̀, wọ́n á sọ pé èyí lè ṣe ìyàwó ilé báyìí.
Lónà Adédèṣe lónà nígbà tá a dájọ́ wedding síwájú ń sìn, tó ń lọ́mọ mi kiri, tó ń lọ́mọ mi kiri, ó dàn.
Ṣé máa jẹ́ ìyàwó ilé báyìí?
Ìyàwó ìta ni mo jẹ́, ìyàwó ìta.
Ìjà àrùn dáadáa.
Má wulẹ̀ fún mi lóòka, ìyàwó ìta ni mo jẹ́. Tó wáyé pé èmi ò ní máa sùn ni mo yẹ fẹ́ ṣe wedding, mi ì ṣe wedding mọ́.
Wọ́n sọ pé ó wá yá sí mi lẹ́nu ni o, màá sọ pé ó yá sí mi lẹ́nu wà wùrọ̀.
Lọ sọ lóyún inú reception tó bá ti ń bá wọn sọ̀rọ̀ pé tó bá ti fẹ́ sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀, sọ fún wọn pé ìyàwó ẹ̀ tọ́rí yìí o, oníṣòwò ìyá ni o.
Màá ní wọ́n àti fi yá sí mi lẹ́nu.
Ó máa so sóòṣì, ó máa so pa ẹ́ o. Ìyàwó ẹ̀ yìí o, wọ́n sọ fún gbogbo èèyàn níjọ́ wedding wa pé ìyàwó ẹ̀ oníṣòwò ni o. Tó bá ti fọwọ́ kàn báyìí, só ló máa ń só.
Kiri. Brand ẹ̀ dáadáa, wọ́n bẹ̀rẹ̀ sí yasọ́ sí mi lẹ́nu. Sẹ́ńtà ni wọ́n bù ú ẹnu mi gbọ́ngàn tí mo gbẹ́nu sí di ẹ̀.
Ìyá Máyégún.
Imagine kí ẹ wọ́n lè gbẹnu sí di obìnrin.
Ẹ̀hẹ́n, ṣó ti rí sìn? Gbọ́n nǹkan tádùkẹ́ sọ, Àdùkẹ́ ń bẹ́ wí, Àdùkẹ́ ń bẹ́ wí.
Jí sùúrù lọ, jẹ́ kí n sọ̀rọ̀. Kí ẹ wọ́n sọ pé ah, ìyàwó òun wò tó ń lọ́ọ̀fù, èèyàn gbẹnu sí di ẹ̀ o. Obìnrin yẹn sìn nǹkan tó máa ń ṣe ni pé kó wá yẹ só pùú sí ní ẹnu gbogbo wọn tó gbẹnu sí di yẹn, for what reason?
Àdùkẹ́ ń bẹ́ wí. Àdùkẹ́ ní Adé ẹ̀ please, Adé please, ẹ put her back to sleep, you wake her up. Wọ́n ní kó dá mi padà sórí sleep mi, dá mi padà sí sleep mi, wọ́n ló jí mi.
Àdùkẹ́ ò like mi ni.
Ẹ̀hẹ̀, Káládùkẹ́ sọ pé kémi apologize, I like ẹ̀.
Àdùkẹ́ ò like mi. Àdùkẹ́, ṣé yàn kí n love ìyàwó ẹ̀ ló love ẹ̀ ni? Question kan tí mo béèrè nìyẹn pé ṣé yàn kí n love ìyàwó ẹ̀ lèèyàn love ẹ̀? Tó bá pé yàn kí n love ẹ̀, jẹ́ kí n mọ̀. Kí mọ̀ pé kífẹ́ ẹ̀ kò sáré mú ọ máa gbé ìfẹ́ ẹ̀ kúrò lọ́kàn mi. Ó tán.
Ẹ̀dá now, èmi náà fẹ́ béèrè pé ṣé téèyàn bá wá love ìyàwó ẹ̀ ní pé kó máa fi níyàwó ẹ̀ lára kí ìyàwó ẹ̀ máa sùn? Tọkọ mi dẹ̀ mọ̀ pé tí ìwà rí oorun mi sùn, oorun máa máa fọ́ mi. He is a wicked man.
Àdùkẹ́ o, Ṣé tí ẹ bá wo ìyàwó ẹ̀ pé èèyàn ń sùn orin òkùn mọ́, èèyàn kàn fífò ṣe, èèyàn kàn wojú ìyàwó ẹ̀ pé ah, ìyàwó mi tó wá fine sí o, ah, gbogbo obìnrin ilé ayé yìí kò sí ẹni tó fine sí ìyàwó mi.
selfish.
Èèyàn dẹ̀ ra kiss ìyàwó ẹ̀ báyìí, ó kiss ẹ̀, ó kiss ẹ̀ gbogbo ara báyìí, ṣẹ̀ṣẹ̀ ni àbí òun ṣẹ̀ṣẹ̀? Àdùkẹ́, fún mi l'answer.
Now Àdùkẹ́, tí ọkọ èèyàn bá ń disturb èèyàn, tó ń fọwọ́ pààyàn lára, tó ń ṣe "I love you", tó ń kiss ẹ̀ létí lójú oorun, tó kiss ẹ̀ nímú, tó kiss ẹ̀ lára, tó kiss ẹ̀ lẹ́nu, "I love you" lójú oorun, tí èèyàn bá sọ pé stop, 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 ṣé ẹ̀ṣẹ̀ ni tí obìnrin bá sọ pé kọ́kọ́ òun stop kó ní má bàa fọ́ sílẹ̀ bá mọ́?
Àdùkẹ́ o, ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn love ìyàwó ẹ̀ àbí kò ń ṣẹ̀ṣẹ̀? Fún mi l'answer.
Àdùkẹ́ ti sá lọ, o ti fi question pa Àdùkẹ́.
Ah, kó máa sá lọ ni wáyé tó lọ tó lọ ń bèrè question, á sá lọ ni.
Àdùkẹ́ ní kó put me back to bed. Ìyá Máyégún, ẹ̀yin mọ̀kọ́ tẹ̀yìn sọ ti ẹ máa padà wọ blocking.
Èmi tẹ̀ jẹ́rìí ìyàwó ẹgún tèmi, ìyàwó ẹgún, mo love ìbàjẹ́, mo jẹ́rìí ẹ̀. Ó mọ̀ pé.
Ẹ̀hẹ́, Àdùkẹ́ ti dẹ́ ló jẹ́ kí n kà fún ẹ.
Kí ló sọ?
Àdùkẹ́ ní Adé, it's okay to love, but don't disturb her when she's sleeping.
Àdùkẹ́, can I talk?
You are talking.
Ṣé disturb ni pé èèyàn wo ìyàwó ẹ̀ báyìí, ó kàn wojú ìyàwó ẹ̀ báyìí, ah, orí ẹ̀ dẹ̀ wí pé ah, ìyàwó mi lélẹ́yìí o, Ọlọ́run ṣètò fún mi ìyàwó mi yìí o, mo love ẹ̀, ó kiss ẹ̀, ṣẹ̀ṣẹ̀ ni àbí ò ṣẹ̀ṣẹ̀? Question ni mo béèrè o. One answer ni mo fẹ́, please.
Ẹ̀dá Àdùkẹ́, Àdùkẹ́, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o. Ọkọ mi rí pé ó rẹ̀ mí pé mò ń sùn. You are now kissing me like olóńgbò. You are kissing me everywhere in my face. Now báwo lẹni tó ń kiss pàǹpàǹpàǹ tó ń tún fọwọ́ pa lára, báwo ni oorun yẹn ṣe fẹ́ sùn ní when I am already in gear 10? Gear 10 mo wà tí mo enjoy oorun yẹn. Why tí ọkùnrin yẹn máa wá jí mi? This is not about pé èèyàn fẹ́ ní sex o, no. It's just fọwọ́ pa mí lára pé let me just disturb this girl, let me wake her up because òun ò sùn. Ẹjọ́ torí Ọlọ́run, mo wá so, ṣé mo jẹ̀bi?
Ìyá Máyégún ń rẹ́rìn. Ṣé mo jẹ̀bi? Ṣé mo jẹ̀bi? Ẹ kí gbogbo èèyàn ayé bá mi dá sí i. Ṣé mo jẹ̀bi? Now, Adé.
Àdùkẹ́ o.
Àdùkẹ́ ṣe ń type, ó ń type, ó ń type, jẹ́ kó type
tán. Nǹkan fẹ́ sọ nǹkan lọ ń bọ̀.
Jẹ́ ká kí ló ń òun luṣẹ́ rẹ ni, òun luṣẹ́ rẹ ni. Adé, jọ torí Ọlọ́run, mo ti fẹjọ́ ẹ̀sùn àwọn tó yẹ kí n fẹjọ́ ẹ̀sùn, jẹ́ kí n sùn. Now I need to struggle before I can get my sleep back.
Kó wá pé kọ́kùnrin máa love mọ́.
Àdùkẹ́ ní it's not ẹ̀ṣẹ̀, but you should allow her to sleep.
Àdùkẹ́, mo mọ̀ pé màá allow ẹ̀ kó sleep, bọ̀ ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ́ẹ̀ pé ah, okùn ìyàwó ẹ̀ pé ah, ìyàwó mi yìí, orí mi dẹ̀ ń wú, mo dẹ̀ kiss ẹ̀, ṣẹ̀ṣẹ̀ nìyẹn ni.
Ṣé ẹ̀ẹ̀kan ló kiss mi? Ẹ̀ẹ́mélòó ló kiss mi?
Kò bá jẹ́ bẹ́ẹ̀ wà, kò bá jẹ́ bẹ́ẹ̀ 112, 1 million, ó yẹ kóbìnrin yẹn accept ẹ pé Ó yẹ kóbìnrin yẹn accept ẹ pé ah, ọkọ òun yìí ó love òun.
Torí pé o fẹ́ jí mi ni. No, you know. Tó bá ìkà ló ṣe.
Àdùkẹ́ gan Àdùkẹ́ ò ṣe fans tó dáa o.
No. Fans wo ni ò dáa? Àdùkẹ́, èèyàn mi ẹ àtàtà, èèyàn mi gidi làdùkẹ́ ọlá.
No. No, nǹkan tí mo sọ pé
Àdùkẹ́, wọ́n ro tí health mi ní adé mi, ọ̀rọ̀ tó ń sọ yìí, tí èèmẹ̀ ṣùgbọ́n bá gbọ́, máa bẹ́ẹ̀ jà.
Ok, mo kiss ẹ, normal normal náà, wá jí normal, ó sì lè sùn padà later.
Láyé, you know pé ó máa ń difficult fún mi kí tó get orun yẹn back. Ilẹ̀ tí àwọn ọmọ ẹ máa jí tó bá bẹ̀rẹ̀, you call me. Stop, Adé, stop. Tí ọkùnrin bá kiss obìnrin lórílẹ̀ kan, wàá mọ̀ pé okay, he want it. Báwo lọkùnrin ṣe máa kiss mi 20 times lórí? Àdùkẹ́ ò ló nípa ṣíà.
Pàṣẹ ló ní kò sọ̀rọ̀ síbi tọ́rọ̀.
Mo báǹkì ní ṣé when e dey kiss you, ṣé ó dùn?
Ó dùn o, ó dùn o.
Wọ́n ní ṣé ó dùn miau miau.
Ó dùn mí àmọ́ Mohbad, ó dùn mí àmì àmọ́, ó dùn mí àmì àmọ́.
Mo máa padà ta Mohbad lọ ẹ mo báǹkì lọ́fà.
Àdùkẹ́dà béèrè pé wáyé tó fi gbà tèmi wá ń kiss ẹ̀, kí ló tó fi tó yẹ di orí mi mú, kí ló tó yẹ di orí mi lórí mú?
Búra sí ti bá díẹ̀ lórí mu. Adékúnlé tó ń parọ́, èmi tó yẹ pé inú ń bí mi látọjú oorun, bó ṣe ń disturb mi yẹn, tó bá yẹ pé mi ò sùn, tó bá kiss me, you know I do retaliate.
Báńkì yẹn kò kí ń sùn.
Mo báǹkì àjọ̀nú níwọ̀n kerosene wọn sọ máa ń rìn kiri ni. Mo báǹkì ò sùn rí, wọ́n máa wá ṣàrí wọn ṣáá lórí, ò bá rí wọn láàárọ̀, kò rí wọn lọ́sàn-án, kò rí wọn lálẹ́, èmi ò mọ̀ wọn, wọ́n ṣáà máa jí ẹ ṣá. Z, tell the truth of what you really want. My brother, please bribe her with a big gift that will put her to sleep deeper. Teresa Ronke, ṣé òun gbọ́dọ̀ táwọn yẹn sọ? Wọ́n ní kò rún mi, èmi á lè sùn. Stop, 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 stop.
Sórí ẹ, ta ló sọ̀rọ̀ yẹn náà? Ẹni yẹn sì ó wà Òkè.
Gbọ́wọ́ ẹ̀ kúrò. Gbọ́wọ́ ẹ̀ kúrò.
Mo like nǹkan tó ní yẹn sọ.
Gbọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ gidi lẹ́ni yẹn sọ.
Gbọ́wọ́ ẹ̀ kúrò, Adé.
Ó yá, pa fóònù.
Stop.
Pa fóònù kí ẹ̀wọ̀n ẹ̀ kó lè sùn dáadáa.
Ń ta ni?
Ó yá, pa fóònù, pa fóònù.
Bá fọ́gi mọ́ ẹ̀.
Kọ́ọ̀tì kí ni yẹn
Teresa, ẹ̀ mọ̀kọ́ tó ẹ̀ ń sọ. Mò ń sùn, mò ń sùn. No, stop, stop, stop. Má distract me.
End life.
End life oṣù nǹkan wọ́n rí ẹ̀ ni.
Gbogbo ọ̀tẹ̀ nìyẹn sọ ń sìn.
So torí nǹkan tó ṣe jí mi nìyẹn.
So kà comment.
Má tí n bá so mo fi Elédùmarè búra, tí n bá ya sóko pé mi lọ́ọ́ máa lè.
Má worry.
Nǹkan tó lè lé ẹlẹ́gbẹ́ mi nìyẹn.
Nǹkan tí mo like láyé mi nìyẹn.
Nǹkan tó lè lé mi, mo mọ̀ pé o ò fẹ́ kí n sọ má sọ yẹ kí ló dé o ka comment tó ń fọwọ́ pa mi láì rubbish.
Ẹ wáyé tó ń sọ pé mo máa ya só.
Bí mo ṣe ní so gbàtí tó ń gbọ̀n mi, mo mú mọ́ra ń sìn wọ́n fẹ́ fọwọ́ kàn mí.
Bọ́ kí ló ń ṣe ẹ́ náà? Ó dé bọ́tà náà.
Mi ní bọ́tà o, tó bá fọwọ́ kàn mí, màá yà só.
Má worry.
Ok, better.
Dá wà.
Jẹ́ kí n dá wà.
Dá wà, máa wá bóyá kí ló bá dùkẹ́ gan-an kan, má worry.
Lọ bá dùkẹ́ náà, ẹ máa gbọ́ jàre. Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan lọkùnrin kiss èèyàn, ó dáa. Èwo ní ṣàṣẹ pàdé ni, ṣàṣẹ pàdé ni not today.
Ẹ kí ló tó lọ gbé love wá bá mi? Kí ló tó gbé love fún mi?
Ta ló fún ẹ love?
Gbé love fún mi.
Èmi fún ẹ love?
Má worry.
Èmi fún ẹ love?
Má worry sẹ́, má worry.
Ó yà bó mọ nǹkan tó ń sọ.
Má worry sẹ́.
Àdùkẹ́ sọ pé Adé is not partial, but she need her sleep. Adé, ẹ má bínú, ẹ jẹ́ kó bínú jàre.
Àdùkẹ́ ọ̀rọ̀ Àdùkẹ́ onípaṣá èèyàn ni o. Ó ṣe èèyàn gidi o. Bí èmi ṣe ń wo gbogbo
Èèyàn gbogbo ọtọ mi báyìí. Gbogbo ọtọ mi báyìí.
Àdùkẹ́ ò ṣe èèyàn gidi.
Ah.
Ó ṣe èèyàn gidi, Àdùkẹ́.
Ah, èèyàn gidi máa làdùkẹ́.
Bọ́ọ̀lù máa Ṣé tó gbójú obìnrin?
Sórí Àdùkẹ́ yìí.
Àdùkẹ́, ṣé tó gbójú obìnrin ẹ̀ ń support ara yín kò dáa. Ẹ ṣe ẹ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ lọ wà láìtàláì mú fọlọ́ búra, ẹ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ lọ, nǹkan tó ṣe ò dáa sẹ́ ẹ lè tún support ẹ̀.
Sórí Àdùkẹ́.
Ẹ support kọ́ bẹ́ẹ̀.
Jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ n gbọ́, jẹ́ n sọ̀rọ̀.
Sórí Àdùkẹ́.
Jẹ́ kí n sọ̀rọ̀ jọ.
Sórí Àdùkẹ́, ò ní sọ̀rọ̀, sórí Àdùkẹ́.
Jẹ́ n sọ̀rọ̀, mi ò like ẹ̀. Àdùkẹ́, ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ, kò dáa, ó ń dùn mí gan. Báyìí máa support kan bẹ́ẹ̀.
Ó dùn ẹlẹ́dàá ẹ̀.
Ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ kó gbọ́.
Ó dùn ẹlẹ́dàá ẹ̀.
Kó gbọ́, ẹ̀dẹ̀ support ẹ̀ lórí nǹkan tí ò dáa.
Sórí Àdùkẹ́.
Adẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń yí, à ń sọ̀rọ̀ ẹ̀ ń yí, à ń sọ̀rọ̀ ẹ̀ ń yí. Ṣé tó pẹ́ obìnrin? Ẹ bá wọn rí ọkùnrin kan bọ̀ sí tó máa support èmi náà.
Sórí Àdùkẹ́. Sórí Àdùkẹ́, sórí Àdùkẹ́, bá Àdùkẹ́ ṣe wà yẹn, èèyàn dáadáa làdùkẹ́ lọ́dọ̀ mi o.
Bó ṣe Kò gbọ́dọ̀ ṣe ò dáa.
Èèyàn dáadáa làdùkẹ́ lọ́dọ̀ mi.
Báwo máa ṣe?
Ẹ má bá Dùkẹ́, ẹ má ṣàdùkẹ́, tó rọ́mọ rẹ ní Àdùkẹ́ lọ́dọ̀ mi. Ọmọ ọba èèyàn. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí Àdùkẹ́, sórí Àdùkẹ́, Àdùkẹ́ nìkan ni fans mi tó jẹ́ ní sórí ìyá Máyégún wọn ti gbàbọ̀dè, mo báǹkì ti gbàbọ̀dè, Fọlá Flourish ti gbàbọ̀dè, gbogbo àwọn tó wà lórí péjì mi, gbogbo wọn lálábọ̀dè.
Ó dẹ̀ ń yí ogun ẹ̀, ó dẹ̀ ń yí ogun ẹ̀, ó dẹ̀ ń yí ogun ẹ̀.
Mo báǹkì ní o mọ romance jọ adé mi, o mọ romance jọ. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ọkọ mi good bàjẹ́, but I don't want it when I'm sleeping. Fọlá Flourish ní I support your uncle Adé oníranù. Fọlá Flourish sọ pé mo ẹ àwọn Agbẹ́dẹ̀gbẹ́ ló ṣì ń bọ̀ wá bá mi gbé kúrò lórí péjì mi.
I love you so much. I love you so much, Fọlá Flourish.
Wọ́n ní kissing with sound. Ọkọ mi máa kiss my, I don't like it when I'm sleeping. I don't like it when I'm sleeping. I respect my sleep and I love my sleep. But ṣẹ́rí, ọ̀tọ̀ ni kọ́kọ́, okay, my wife, I need you, ọ̀tọ̀ nìyẹn. But ọ̀tọ̀ ni kéèyàn kọ́ máa kiss obìnrin káàkiri lórí, máa kiss ẹ̀ ní gbogbo ara. Irú kí nìyẹn?
Ìfẹ́ ló wà bẹ́ẹ̀.
Ìfẹ́ òṣìwò nìyẹn? Èmi ò fẹ́ rúfẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin èèyàn, ìfẹ́ ló wà bẹ́ẹ̀.
Ìfẹ́ tó ní jẹ́ kí n sùn, má kiss mi.
Tí yóò bá sí fẹ́ ń bẹ̀, ah, ìfẹ́ ni ó wà bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, Àdùkẹ́ ní kó má bínú pé àwọn fẹ́ sọ truth.
Ẹ kó sọ truth, ń fẹ́ gbọ́.
No, wọ́n ní pé àwọn sọ truth.
Ó ti o, irọ́ ló pa, kò sọ truth rárá.
Ọlọ́run. Teresa said àìsùn ò bá nǹkan jẹ́. Má gbọ́ o. Teresa said àìsùn ò bá nǹkan jẹ́.
Ẹ̀dẹ̀ ń tọ́ síbi tí ò dáa ni.
Z ìfarabalẹ̀ fún brother Adé. Remember, it's a Saturday morning. My brother needs to feel you. Feel me. Kò feel mi lánàá, kò feel mi ìjẹta ni. Ìyẹn kọjá re. Adé mi ṣe ẹ tí get kan tí mò ń sọ. Teresa.
Ó máa wẹ́ láìpẹ́.
Ẹ ṣe join.
Ibi tí wọ́n á ṣe wọ́n á wù báyìí sí.
Torí pé màá ṣe marriage láìpẹ́ sí, kí má sùn mọ́.
Kí wọ́n sókè báyìí pé ìyó máa ń yá sọ́sí mi lẹ́nu o, ṣé ẹ̀ ló wá dà?
Ìyá sọ bẹ́ẹ̀ ni.
Kì í náà sókè pé ó yá sọ́sí mi lẹ́nu ṣé ẹ̀ ló wá dà?
Sọ bẹ́ẹ̀ ní Sọ bẹ́ẹ̀ ní registry pé mo máa sọ sí ẹlẹ́nu.
Ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀ Báwo máa ṣe nǹkan bẹ́ẹ̀ náà?
Kọ́ má bàa so wá pọ̀.
Ah.
Sọ ní.
Ẹ bá sọ̀rọ̀ gidi náà, ẹ máa gbè lẹ́yìn nǹkan tó yẹ kẹ́ gbè lẹ́yìn náà. Ah, kéèyàn ya sọ sí ọkọ lẹ́nu, ṣé Àdùkẹ́ tó sọ̀rọ̀ gan ṣe lè ya sọ́sọ́ ọkọ ẹ lẹ́nu? Ìyá mi? Ah, kódà ṣé ilé ya sọ́sọ́ ọkọ yín lẹ́nu?
No.
Ṣọkọ ẹ máa láìkí ẹ̀.
Àbúrò Yé ọ ó dùn mí pé yèé mẹ̀ṣẹ́ ò sí lọ́nláì, àbí àǹtí Búkì ni máa fẹjọ́ ẹ̀sùn.
Èyí mọ̀ pé ṣé wọn tó méjì tó dárúkọ yẹn wà láìka láì mo kò sí ọ̀sán lè búra wọn lè gbé lẹ́yìn.
Àǹtí Búkì Àǹtí Búkì ò máa fi mí ṣeré.
Wọn mọ̀ pé kan tó ṣe ò dá. Sórí.
Jẹ́ kí èyí mẹ̀ṣẹ̀ gbọ́n kan tó ń sọ pé ò tiẹ̀ jẹ́ kí n sùn lásán, wàhálà ni.
Ṣọlá méjì tó dárúkọ yẹn, kò sí kan tí mo lè fi búra, wà láì wọn lè gbé lẹ́yìn ẹ̀.
Ìyẹn.
Wọ́n máa sọ nǹkan tó dáa fún ẹ. Irú Àdùkẹ́ tó ń tiẹ̀ sí nǹkan tó dáa yẹn sí, wọ́n máa sọ right
Àdùkẹ́ ò tì mí, torí pé Àdùkẹ́ ò fẹ́ fún ẹ ló ṣe é sọ bẹ́ẹ̀.
Àdùkẹ́ ò sí, ó ń tiẹ̀ sí nǹkan tí ò dáa.
Èèyàn burúkú ni.
Ṣòro àwọn méjì yẹn ló máa sọ nǹkan tó dáa fún ẹ pé ah, má ṣe báyìí o, kò dáa o, èèyàn máa ń ṣe kíní kan fọ́kọ ni o, èèyàn máa ṣe báyìí fọ́kọ ni o. Wọ́n máa bá ẹ sọ̀rọ̀ gidi tẹ́ pé orí ìwọ náà máa wú. Kí ló ń ṣe ẹ́? Àdùkẹ́ ọ̀bẹ, Àdùkẹ́ ò ń ṣe èèyàn tó dáa fún ẹ o. Àdùkẹ́ ń tiẹ̀ sí nǹkan tó
Olúwa tó sì ní z ẹ̀ẹ̀mélòó ni mo call ẹ? Say sorry to your hubby now. We will we your will you why will you fart in his mouth now?
Ayé á dà, ìyá mi.
You be bush girl yo, my darling. Your hubby is a romantic guy, so you should appreciate him.
Oh my God. Kí ló kọ ẹni yẹn? Kí ló kọ ẹ?
Ẹ Lukuluku bàtà ṣì ni.
Kí ló kọ ẹni yẹn? Sọ orúkọ ẹni yẹn fún mi. I love her so much.
Lukú ni. Eh, Ẹni yẹn ò mọ̀ ẹ́, tó bá mọ̀ ẹ́, wọ́n á mọ̀ pé my life matter.
Fún ọdún sọ yẹn.
Ọ̀gbẹ́ni, gbẹ́nu ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Mo love ẹni tó sọ̀rọ̀ yẹn.
Àwọn tó sọ̀rọ̀, wọn ò mọ̀ ẹ́. Tó bá mọ̀ ẹ́, they will know that my life come first, my health matter. Báwo ni màá ṣe mi ò tí ń sùn nílé máa sọ pé your husband is this? No, I don't like it o. Mo báǹkì kílẹ̀ ń kọ́ ẹ̀. Mo bá fẹ́ yíwọ yín sọ̀ járe. Nígbà tí mò ń sùn lánàá, ọgbà tó kọ mí dé láti ibi iṣẹ́, mo rí pé ó rẹ̀, ó dẹ̀ jẹun, ó wá sọ pé òun fẹ́ sùn. Mo mọ̀ọ́mọ̀ filẹ̀, èmi náà lè disturb ẹ̀ náà. Mo filẹ̀, mo ní káwọn ọmọ ẹ̀ wọnú yàrá tí wọ́n lọ so that kóun lè sùn. Then I put him to bed, ó sùn. Torí pé òun ti wá sùn ní Ìrọ̀lẹ́ àná yẹn mọ́júmọ́ alẹ́ yẹn, so oorun ò wá kún òun lóru. Ṣé torí ẹ̀ ló ṣe wá jí èmi? Zee will never bully you again. Ṣé mo bully ẹ ní? Ṣé ẹ gbọ́n nǹkan tí mò ń sọ ni? You know you don't love me, Olúwatósìn, you don't love me o. Ẹ love me o. Báwo ni màá ṣe máa sọ? Ọkọ mi ó dé láti ibi iṣẹ́ lọ́sàn-án àná, ó sùn. Mo dẹ̀ put ẹ̀ sí bed. Then I did not allow his children to disturb him. Ó sùn like good 3 hours without no disturbance. Now torí pé òun ti wá sọ̀rọ̀ ọ̀sán yẹn sìn, kò jẹ́ kó tètè sùn lóru. Èmi tí mi wá sọ̀rọ̀ ọ̀sán, tèmi sọ, tèmi wá ń sùn, mi ò parọ́ mọ́ ẹ. Mo sọ̀kọ́ tó ṣẹlẹ̀ lánàá pé pàtó dé láti ibi iṣẹ́ lánàá, ó sọ pé ó fẹ́ sùn lánàá. Gbà tó dé láti ibi iṣẹ́ tó jẹun, ọkọ ẹ̀ kí ló sọ? Ó ló fẹ́ sùn.
Mo dẹ̀ sùn.
Ṣé mo disturb ẹ?
O ò rí sọ́ọ̀bù ó gbà káwọn parọ́, o ò rí sọ́ọ̀bù wàláì, mo dẹ̀ sùn, mo sùn normal normal, mo dẹ̀
Now èmi dẹ̀ sọ ẹ, àwọn ọmọ ẹ̀gbọ́n fẹ́ sọ̀rọ̀, mo ní káwọn ọmọ ẹ máa lọ nínú yàrá wọn. Okay, now torí pé o sùn lọ́sàn-án sìn, torí ẹ̀ ló ṣe jí lóru, ló ṣe ráyè sùn dáadáa. Èmi tí mi wá sùn lọ́sàn-án, tèmi put ẹ to bed, tèmi ń ṣọ́ ẹ pé okay, torí pé mo rí pé o lọ bí iṣẹ́, kò lè ráyè relax. Èmi yẹn ló wá ń disturb èmi. Mo dẹ̀ sọ̀rọ̀ tán, ó wá manipulate.
Ìfẹ́ ni, ìfẹ́ ni, gbé lọ́wọ́ èèyàn, sọ fún wọn, gbé lọ́wọ́ wọn, ìfẹ́ ni. Ẹ̀yin ẹjọ́ ẹjọ́ ẹ bá mi gbà, ṣé kí ẹ má lọ fún ìyàwó ẹ ní? Ìfẹ́ ni.
Ṣó ṣe fẹ́ mi ni? Ṣó ṣe fẹ́ mi ni?
Ẹ kí ìgbà tí mo máa ń wojú ẹ tó wá dàbí pé èèyàn máa ẹ sọ wípé gbogbo obìnrin àgbáńlá ayé yìí, kò tí ì sẹ́ni tó fáyìn tó ìyàwó mi.
Torí ẹ̀ ló ṣe wá ń kìsì
mi tí obìnrin náà tó tá fáyìn tó ṣẹ́rí, mo yìí sọ́dọ̀ là, kò sí obìnrin tó fáyìn tó ìyàwó mi gbogbo àgbáńlá ayé yìí. Mo yìí sọ.
Ẹ̀mí sọ
obìnrin tó bá fáyìn tó ìyàwó mi, kó jáde, kó gbé píṣọ̀ jáde, kó gbé tíyàwó mi jáde.
Ṣé torí ẹ̀ ló ṣe wá disturb mi?
Why tó wá fi ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ó dẹ̀ mú ẹnu mi gangan gangan, àpàsẹ́ńtà ẹnu mi gangan tí wọ́n á lanu síbi díẹ̀, ó ṣe wàá ya sóyẹn, ṣé wàá kó ṣe bẹ́ẹ̀ yẹn? Kó dáa.
Mo rí pé Sórí ìgbà tí wọ́n kọ́ dìde, ó jọ jẹ́ kí n sọ̀rọ̀.
Kó dáa. Jẹ́ kó advice yẹ kó dáa.
Ìgbà tí mo fi bínú dìde lórí bẹ́ẹ̀dì, iṣó yẹn wá mú àmú mọ́ra.
Ẹ
Mo á rí pé o ti ń trespass, pé mo tún dìde, ó jẹ́ kí n dìde, ó sì tún gbọ́wọ́ ẹ̀ wá, òun gbọ́wọ́ ẹ̀ wá. Mo á rí pé jẹ́ kí n kúkú súnmọ́ ẹ̀, kí n yaṣó.
Ṣé wàá kó ṣe òkè? Ìwọ náà wò bí lọ́wọ́ yàn pé ṣé nǹkan tó gidi ló ṣe yẹn?
Ẹbọ tó ti ṣe
Nǹkan tó máa ń da lérú ló ṣe, nǹkan tó ń da lérú ló ṣe yẹn.
pé Mo yaṣó.
Ó máa ń da lérú o, gbé lọ́wọ́ yàn, kó dáa o, ó da ilérú o, ah, kò dáa o, ah, next time má ṣe irú ẹ̀ mọ́, kò dáa o.
Àdùkẹ́ ní kò sorry o.
Ṣòrí Àdùkẹ́.
Wọ́n ní adé ẹ má bínú sá, wọ́n ní kò sorry sá.
Èèyàn tó jáde làdùkẹ́ o. Àdùkẹ́ yẹn lọ́ọ̀fù ẹ̀.
Torí pé Àdùkẹ́ ti bẹ̀ẹ́ ń sìn.
Ṣòrí Àdùkẹ́ yẹn ń sìn, ṣòrí pé
Adémi ṣe wá lọ manage ẹ̀hẹ́n.
Àdùkẹ́.
Wọ́n ní ṣe wá lọ manage Auto Bola.
Ta ló sọ bẹ́ẹ̀?
For 2 nights. Mo báǹkì ni mo báǹkì abániwọ̀rọ̀ bá rí dá ni mo báǹkì.
Ẹ̀yin ìyára fi owó báńkì ẹ̀yìn lé.
Mo báǹkì ọmọ àdá wọ́n lè sọ pé kò lọ manage Tòkunbọ̀ Abọ́dẹ.
Báńkì ẹ̀yìn.
Mo báǹkì ò gbádùn, wọ́n ti wà wọn close.
Security ni bó ṣe wà yẹn.
Èèyàn burúkú ni mo báǹkì.
Ìjọra fílẹ̀.
Ojú wọn ló dàbí ojú náà mò rí yẹn.
Wọ́n máa ń níjọ tó bọ́lá. Kò gbọ́ wọn tó ń sọ pàtó dé Nàìjíríà. Wọ́n á sọ pé wọ́n máa ń níjọ
Wọ́n máa jẹ́ kán ní pé Wàsáìdì ló rán ẹ wá.
Ọjọ́ ọ̀rẹ́ àfi mú báńkì yẹn lẹ̀.
Ìgbà yẹn ló máa gbọ́ pé Wàsáìdì ló rán ẹ wá.
Àdùkẹ́ yẹn dẹ̀ wá da òyìn tó dalẹ̀ ní oṣù tí ń sìn. Ah, ẹ̀yìn yẹn láì ó lọ́ọ̀fẹ́ gan o. Talẹ́ tó jà, talẹ́ jẹ́ ẹ̀kẹ́ talẹ́ jẹ́.
Tani?
Àdùkẹ́ yẹn náà.
Ah, ah, àwọn fans mi tó dáa ni tó máa ń dúró tí yàn ń gbà ìṣòro.
Láì ó láìkì.
Àdùkẹ́ yẹn èèyàn gidi ni.
Ó padà bẹ̀mí àbí kò bẹ̀mí?
Ah, ah, Àdùkẹ́ ní kẹ́ má bínú, òun rí nà ká, but ìyá Máyégún, èèyàn burúkú ni ìyá Máyégún.
Àdùkẹ́, Àdùkẹ́ o, jẹ́ kí n sọ̀rọ̀. Àdùkẹ́, mo ti gbọ́, mo dẹ̀ ti gbà.
Ìyá apologize mi náà.
Ó ti o, ìwọ tí Àdùkẹ́, sọ fún ìyàwó mi pé kó bẹ̀ mí first.
Ọkọ ẹ̀, apologize.
Àdùkẹ́, sọ fún ìyàwó mi kó apologize first.
Adé, apologize mi.
N fẹ́ gbọ́ kọ́tà bí fẹ́ sọ.
No, ìwọ ló ṣẹ̀ mí.
Apologize. Èmi ṣẹ̀ Báwo mo ṣe ṣe?
Ìwọ ló ṣẹ̀ mí. Tó o bá jí mi, mi ò ní dìde.
Ok, ṣé ok.
Oh, by now wago 7 6 6 forty six Adé.
Ṣé kí n má love ẹ mọ́?
Tó yẹ pé.
Ṣé kí n yọ love kúrò mẹ́?
Má love mi mọ́.
Ok, máa yọ love báwo.
Then you apologize.
Àtẹ̀lé mo ti yọ love lọ.
Eh.
Ó ti o, ó ti o. Ṣé kí n yọ love kúrò mẹ́?
Má love, má love mi.
Ẹ mo ti gbọ́.
Tó yẹ pé love ló máa jẹ́ kí mo máa sùn, mi ò lè wá kú torí pé mo fẹ́ love. Má love mi.
Máa yọ love yẹn kúrò láti ní lọ, máa yọ love yẹn kúrò mẹ́.
Yọ kúrò. Apologize. Má fọwọ́ kàn mí, ó ti yọ love. Má fọwọ́ kàn mí, súnmọ́, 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 má fọwọ́ má ẹ má súnmọ́ mi, ara ẹ̀ ń kàn mí.
Fẹ́ Máa yọ love yẹn kúrò mẹ́.
Yọ.
Wọ́n sọ pé ìwọ gọ́gọ́ Àdùkẹ́ ń sìn, èèyàn gidi ni, ó ń sọ̀rọ̀ tó dáa fún ẹ pé apologize fún ọkọ ẹ̀. Normal thing ni èèyàn love ìyàwó ẹ̀. Ẹni tó bá ti love ìyàwó ẹ̀ báyìí, obìnrin yẹn ó yẹ kó rí obìnrin yẹn kó máa wí pé ah.
Ah, ọkọ òun love òun.
Mo báńkì ó dàbí kan wọ́ọ̀rì mo báńkì ó gbọ́kọ̀ tí mo báńkì kọ. Má dá wọn lómi ní kàṣítà.
Kí ló dé?
Nǹkan tí wọ́n rí mo báńkì wọ́n ní kí wọ́n ṣe bí ọmọ ọkọ, kí wọ́n pa fóònù tèmi, kí èmi máa ké wáyé ńlá.
Ó yá yá, àwọn tí àwọn kí ayé wa là.
Wọ́n máa dá wọn lóhùn, ah, love mọ́ bọ́ adé Ọlọ́run nǹkan tó ṣe yẹn ó dùn mí. Stop, stop, stop.
Wá sí wa yàrá wọn ọyọ ṣé wàá ìyá kí yá wa là fún ọgbọ́n.
Wáyà ńlá kan wáyà.
Yá wa là, yá wa là, yá wa là.
Ò ń gbá mi dì yé, ò ń gbá mi dì kọ́ wọ́ọ̀rì máa sọ o.
Ìjọ ń dùn yàn.
Máa sọ o, wàhálà iṣó ti ń bọ̀ o.
Ẹ jẹ́ kìsì díẹ̀.
Ọlọ́run adé mi, iṣó ti ń bọ̀ o.
Jẹ́ kìsì díẹ̀.
Mo fẹ́rẹ́ ìdìbò rẹ̀ búra máa sọ, máa sọ o, máa sọ pa ẹ o.
Àdùkẹ́ ń sìn, ṣé ó dà bẹ́ẹ̀? Mo kìsì ìdí ìyàwó mi, ṣé ó dà bí ó dà?
Má kìsì mi o. Sọ pé ò love mọ́.
Àdùkẹ́ gan Á wò pé ah, òwò yìí wà
O sọ pé ò love mọ́, romantic oṣù wo ni?
Àdùkẹ́ gan àmà wá rú ọkùnrin
Irú romantic ọ̀hún ọ̀gbẹ́ni yé tẹ̀mí lọ́yọ̀.
Àdùkẹ́ gan Ṣé mo lè tọ́ yẹn? Kí ló ń ṣe ẹ̀ náà?
Mo ṣe máa tẹ̀mí lọ́yọ̀, irú àrífín òṣìwò nìyẹn?
Jẹ́ kí n make ìjà rẹ̀.
Milk kọ́.
Normal milk.
Stop.
Jẹ́ mo natural.
Má gba ojú ẹ o.
Ká jẹ́ mo natural milk.
Adémọ̀ àrùn láìsàdán máa ṣe mékeré kan wọ́n. Ẹ wo dàbò, stop, stop, stop.
Ká ẹ̀ òṣèré dé.
Mi láìkè. Stop, ọ̀gbẹ́ni lọ us ọ̀njọ́.
Àdùkẹ́ gan wò pé ah, bọ̀bọ̀ yìí wà.
Ṣé o pé mo wà ló wà lórí live chat?
Àdùkẹ́ máa wò pé ah.
Wọn ò wà romantic ọkọ̀ kò yíwẹ̀ sọ, ó wà romantic bọ́ sáyé ẹ̀, ó wà romantic, ó wà romantic. Mi ò fẹ́ kókò sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Mo ti kúrò lọ́dọ̀ ẹ̀ náà.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Sórí Àdùkẹ́ yẹn Kí ló ń ṣe ẹ̀ náà?
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Ah.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Mo ti kúrò lọ́dọ̀ ẹ̀ náà, jẹ́ sọ̀rọ̀.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Ah. Mi ṣàfọkọ̀ jẹ́ sọ̀rọ̀.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, mi fẹ́ kó sọ̀rọ̀.
Oh my God. Wà lára ẹ̀ bí.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀ sẹ́, àní kò má sọ̀rọ̀. Ah, má sọ̀rọ̀.
Ah.
Mi fẹ́ kó sọ̀rọ̀.
N fẹ́ sọ̀rọ̀ ẹ̀rọ.
Rárá, mi ò fẹ́ kó, mi ò fẹ́ gbọ́.
Kí ìwà sọ̀rọ̀ àdúgbò tó máa pa.
Rárá, má sọ̀rọ̀.
Àdúgbò àdúgbò.
Mo mọ̀ mú tó ẹni sódà àwọn èèyàn nígbọ̀kọ̀ tó ń sọ alẹ́ ti pọ̀ jù. Ẹ jẹ́ wa máa lọ. Ẹ jẹ́ máa lọ. Ó ti dùn mọ́, ó ti dùn mọ́. Wo bí ó ṣe ẹ̀kọ́ máa sọ. Àbó ti rẹ mo báǹkì ni. Who get you? Who get the onion? Who owns the entire body? Sí baby. Ẹ fi mí lẹ̀. Ọkọ mi ṣàìsọ pé òun ò love mọ́, kí ló ń fọ ọkọ mi fún? Wọn kì í pa òun mágogo lẹ́nu. Sí o ti like, o ti like oko jù. Èmi ò like oko, ọkọ mi gan mọ̀, ọkọ yìí gbọ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Mo báǹkì ni pé mi ti like oko jù, pé bí mi ṣe ń sọ̀rọ̀ bí ìgbà tí ẹ ọ mọ̀ pé mi ò like oko. Oko báwo? Èmi like oko ni mo ní kọ́ má kiss mi. Èmi ò máa ń ṣe obìnrin tó like oko. Ọkọ mi mọ̀ mí. Ẹ jẹ́ wọn máa lọ bọ̀tíjọ́ mi. Ẹ sọ fún adé mi pé wọn kì í jí obìnrin tó bá ń sùn. Wọn kì í jí obìnrin tó bá ń sùn. Má jí obìnrin tó bá ń sùn. Read body language, read continent. Èmi ò ní torí selfish interest èmi kì í jí ọkọ mi tó bá ń sùn. Èwo ni yín mú mi láì kókó sẹ adé mi mọ̀, ọkọ yìí gbọ́ mo láì kókó, má parọ́ sọ̀rọ̀ náà. Ṣé mo láì kókó?
Tó tì í.
Ẹ̀hẹ́n. Ká ní pé mo jẹ́ obìnrin tó like kókó ni, èmi ò lára bẹ́ẹ̀ yẹn. Mo lè wà romantic o, kí n máa ṣeré, kí n máa kémi náà máa lọ o. Ẹ̀hẹ́n. Ká máa lọ́ mọ̀yàn bí ejò, èmi mọ́ ọkọ̀ dálẹ̀, but tí bá ń sùn, mi ìfẹ́ wàhálà. Is your right to like koko? Ah no, mi like koko, mi like koko. Ah, mi ò like koko bẹ́ẹ̀ yẹn. Gbogbo obìnrin kọ́ ló ní energy yẹn. Àwọn kan wà, wọ́n ní energy. It's okay. Irú ọkọ mi ní energy, but èmi ò ní energy. So I don't have that energy, I don't have that time, but I just love cuddling. But tí bá ti ń sùn, tóorun bá ti wọ̀ mí lára, I don't want disturbance. Tí màá fi jí, mi ò fẹ́ problem. Ẹyẹ wá lọ sùn. Adébí sọ sọ́ọ̀rì kí lè lọ sùn. Tó bá sọ sọ́ọ̀rì, òun yẹn ò ní wá. No, tó bá sọ fún mi, màá pọ̀. You don't pay.
Ìwọ ló kọ́ sọ.
Mi ní kọ́kọ́ sọ fún ẹ, ìwọ ló ṣẹ̀ mí.
Yóò èmi ṣe, mi ò ṣe o. Wọn ẹ̀ wọ́n kò mo ṣe.
Tó bá jí mi, kò ní fa sábàbí pé mo sún.
Mo lanu, mo lè gbẹnu sí di ẹ báyìí, lè yàtọ̀ sí mi.
Kí ló gbẹ́nu sí ìdí mi fún? Kí ló gbẹ́nu sí ìdí mi? Wọ́n pé ìdí wọ́n fi ń sún, wọ́n fi ń yàgbẹ́.
No, ìdí Aláìkì ìdí, àwọn ọkùnrin aláìkì kí wọ́n máa wò di obìnrin.
Kí ló gbẹ́nu sí ìdí mi fún? Tó bá fẹ́ wo ìdí mi wá Kí ló wá gbẹ́nu?
Mo dẹ̀ ń wò di ẹ̀, mo dẹ̀ fọwọ́ ń pàdé ẹ báyìí.